Ní báyìí, a ti ń ṣetán láti record audio àti láti sọ àwọn nǹkan tí a fẹ́ lórí Cubase. Ṣùgbọ́n kí a tó bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká rí i dájú wípé a ti ṣe àwọn nǹkan tí ó yẹ láti ní àwọn signal tí a fẹ́ lórí microphone wa tàbí àwọn instrument tí a fẹ́ gba ohùn wọn sílẹ̀ tàbí tí wọ́n máa máa wọnú interface orí Cubase wa. Ní báyìí, ẹ gbọ́dọ̀ ti kọ́kọ́ select audio interface yín gẹ́gẹ́ bí source Cubase yín tí ẹ máa máa lò fún input àti output audio. Lẹ́yìn ìgbà yìí, ẹ gbọ́dọ̀ wá rí wípé ẹ ti select tí ẹ sì activate input yín dáadáa. Ẹ jẹ́ ká lọ sí VST connection wa. Ẹ wá sórí device, ẹ wá sórí VST connection. Ẹ jẹ́ ká wá sókè níbí báyìí níbi input tab. Ẹ máa rí nǹkan tí a pè ní stereo àti mono input níbí báyìí. Eléyìí ní ṣe pẹ̀lú irú interface tí ẹ bá ń lò. Tí ẹ̀yin ò bá rí, ẹ create bus nípa kí ẹ click add bus ní ibí báyìí, bóyá stereo tàbí mono. Ẹ jẹ́ ká mú mono nígbà tí àwa ó máa ṣiṣẹ́. Nígbà tó jẹ́ wípé jìtá ni a fẹ́ kọ́kọ́ record, ẹ jẹ́ ká wo eléyìí ní abẹ́ audio device wa. Ẹ máa rí orúkọ interface yín. Ẹ click eléyìí ní abẹ́ device port yín. Ẹ máa rí pé correct input ti wà selected. Lọ́dọ̀ tiwa, a fẹ́ mú duet USB. Tí ẹ bá fẹ́, ẹ lè yí orúkọ input yín padà nípa kí ẹ double click lé lórí. A ti name eléyìí tí a fẹ́ lò pẹ̀lú jìtá ní ọ̀dọ̀ tiwa ń bì. Báyìí, a máa fi sílẹ̀. Ẹ tẹ return nígbà tí ẹ bá ṣe tán. Tí ẹ bá ní àwọn input mìíràn tí ẹ fẹ́ lò, ẹ lè add wọn báyìí tí ẹ sì tún máa name wọn láti fi lè mọ irú nǹkan tí wọ́n jẹ́. Ní báyìí tí ẹ ti rí wípé ẹ ní input tí ó dára, ẹ ti ṣetán láti create àwọn audio tracks àti láti record.